Màámi, ẹ kúlé mà o.
Ẹ kò lè máa kọ́ mi.
Yes, ma.
Ó ti dé.
Bẹ́ẹ̀ ma.
Pẹ̀lẹ́. Ó sì ń kọ́ rẹ̀ jù náà níjàre. Pẹ̀lẹ́. Kọ́ mi àkànjí ọmọ olódò ọba. Báwo wà ní?
Màámi, bákan náà ni ọ̀rọ̀ yìí ti sú mi. Mo wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, mi ò ríṣẹ́. Ìgbà mo fẹ́ ṣe léyìí dà? Ó ti sú mi o, màámi.
Yóò má jẹ́ kó sọ ẹ́. Kúkú ní sọ ẹ́. Mo kọ̀ mọ́ ni pé bẹ́ẹ̀ kún pẹ́ dalẹ̀. Ayọ̀ ń bọ̀ lóòrọ̀. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà nǹkan tí ó tó ń bọ̀ àṣẹkù.
Ẹ màámi, kí wàá ní ìwúlò first class tí mo fi wà lágbà ní Unilag tí mi fi ríṣẹ́ ṣe? Àwọn tí ò gùdù tó mi gan wọ́n ti ríṣẹ́, wọ́n mèkó, wọ́n ń tọ́jú ìyá, wọ́n ń tọ́jú bàbá. Ìgbà wo lèmi fẹ́ ṣe yẹn fún yín? Màámi, ti sú mi.
Ò ní jẹ́ kó sọ ẹ́. Ní jẹ́ kó sọ ẹ́ ni. Èmi kọ̀ mọ́ ni pé lágbára Ọlọ́run wa yìí tá à ń sìn pẹ̀lú àdúrà àtàwẹ̀ gbogbo àdá.
Àmì màámi, àmọ́ kò jẹ́ pé.
Ó jẹ́ pé kí ni? Ó kò jẹ́ pé kí ni? Kí ló dé tó fi rẹ lọ́kàn balẹ̀? Má ṣe rẹ léṣe sí mi lọ́rùn o. Mo ní gbogbo àdá sí mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Wo, bóyá dìde báyìí, bọ́sẹ̀ ń kúlẹ̀ kó lọ ṣọ́ra, bó ti bẹ̀rẹ̀ rọ̀kálẹ̀ kó wá jẹun.
Màámi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. I really, really do appreciate you. Ẹ ṣé gan ni mà.
Kò tó pẹ́, ẹ̀rí Olúwa béèrè ẹ̀.
Oh, okay ma. Tí bá ti change tán sìn, máa lọ check ẹ. In fact, àwọn ọgbà àtẹ̀tí máa try number mi torí fóònù mi ti kú.
Ètò lọ́wọ́ mi lọ́wọ́ ẹ̀ bomi sára.
Okay.
Bomi sí garawa lẹ́kùn lè díẹ̀.
Okay, jẹ́ n gbélé síbí so I can.
Pẹ̀lẹ́. Ẹ̀mẹ́ wọ́n mọ obìnrin náà.
Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ràn àjò ìfẹ́, jẹ́ ń fà ẹ́ lọ́wọ́ dání, kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Boy, I cannot live without you, olólùfẹ́ mi.
Hello, lady.
Hey, boo boo.
What's up? How you doing?
What's up?
I'm good, and you?
Oh, okay now. Ah, ah. Ọkàn mi ṣàkàn ń fà sí ẹ orí orin tí mò ń kọ gan ni.
Ọkàn rí ọkàn ni.
Mo dẹ̀ ti wá ẹ wálé, kí ló ṣẹlẹ̀ mí bá ẹ? Bó ló lọ?
Ṣebí mo sọ fún ẹ pé mo fẹ́ jáde náà, baby.
Oh, that's true. Ó sọ fún mi, but mi expect kó máa pẹ́ bẹ́ẹ̀.
Má bínú, má bínú. In fact, bí mo ṣe ń délé báyìí, mi ti ẹ̀ ṣe anything, mo kàn ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Oh, ìlẹ́ tó bá wà ní. How far pẹ̀lú ibi tó lọ yẹn?
Same, same old, same old story.
Ó yá.
In fact,
Ṣèyí fún mi.
Ah.
Ṣèyí fún mi.
Ọ̀rẹ́ bíbí mi rèé.
Ó yá, ẹ̀rí ẹ̀yà ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah, ọmọ, I see you, I fall ṣá.
Ṣé boyfriend mi ló tí wọ́n fẹ́ máa bá ṣe?
Hey, I see you, I já kutukutu, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló dé? Ó fẹ́ ṣe léṣe ni? Ó mọ̀ pé wọ́n máa ń gbèrìn. Jọ má fẹ́ gungun ẹ̀ bẹ̀rẹ̀ wọn boyfriend mi jẹ́ o.
Wo, ìwọ stop ṣe bẹ́ẹ̀ jàre, kò ní sùúrù. Ah, Ṣèyí ni mo ṣì ń bá sọ̀rọ̀ lọ. Ó yá, èèyàn rí, ẹmu kò mí. Ẹmu kò mí, báwo lẹ ń ṣe báyìí?
Ẹ má rí, máa rán sí yín ṣe.
Ẹ máa rán sí mi. Same same. Èèyàn rẹ̀ as usual. Ẹ wá gbogbo àwọn Ṣèyí táwa mú, gbogbo àwọn Ṣèyí mọ̀ mọ̀, Ṣèyí Abíọ́dún. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń ṣe, kí ló jẹ́ ṣe báyìí? Ẹ rí same same. Àánú rẹ̀ ló ṣe mí o, ló jẹ́ ń bá ẹ dámọ̀ràn. Àánú ẹ̀ ló ń ṣe mí. Same same. Mà ti ń lọ.
Nǹkan tó gbé wá wà nílé, máa fún ẹ ní tiẹ̀ tí tá bá ti.
As usual.
Seriously, mo máa rán sí yín ṣe ti gbọ́.
2018 la wà o. Ire 218 la wà o.
Ó ń ṣe rehearsal ni, má dà lọ. Àwọn kan tá a rí lánàá, bọ́yìn display lélẹ̀, òun náà wá fẹ́ máa ṣe bí òun.
Wow, ẹ̀ ń try. Báwo lẹ ṣe ń cope?
No, it's nothing, it's nothing. Mo ń bá ẹ ṣeré ni.
Well, mo rí pé kàn ń tẹ fóònù ni, what's up? What's up?
Ó ń sọ fún mi lẹ́ẹ̀kan pé the same thing náà ni nǹkan tó tún bá dé.
Babe, same same o. Seriously, same old story. In fact, ó ti sú mi. Every time, same thing ló máa ń sọ ẹ, qualification ẹ ó ti ju post tàfẹ́ gbà ẹ fún lọ́wọ́ ọ̀fẹ́ kọ́ sáka wọn o. Ẹ àwọn ẹlòmíràn ti sọ ẹ drop CV ẹ o, màá pè ẹ o. Ṣé yẹn ni mo fẹ́ dúró tì ní?
I am tired.
It's very depressing, especially fún ọmọkùnrin tó jẹ́ pé ó láwọn responsibilities kan tó yẹ kó máa gbọ́, but má worry, everything will be fine. Eh? Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tó dáa fún wa gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Ṣùgbọ́n and àwọn very successful people tá à ń rí lẹ́nìí náà, tó bá gbọ́ stories wọn, wọ́n máa ń sọ irú nǹkan báyìí. So torí ẹ̀ náà mo ṣe stick pẹ̀lú ẹ̀, wá ṣàrántí mi tó bá dọ̀la tó bá ti hammer.
Wo wo wo, kọ́lọ́run yà ṣe ni o. Kọ́lọ́run yà ṣe ni torí ó ti ń sú èmi, ó ń sú èmi.
Èmi náà fẹ́ jẹ́ strong backbone lẹ́yìn ọkọ mi so that tó bá ti dé position yẹn tán, wàá rántí.
Oh no, ó ṣe ló bá tán.
Ìwọ náà máa sọ̀rọ̀ àwọn stories yẹn pé ah, when I was not, ọmọ orin tó Lámìdé kan náà pé àkọọ́lẹ̀ rẹ̀, mo fẹ́ kó kọ́rọ́ àwọn orin yẹn.
In fact, èmi gan ní plans fún ẹ.
Tó bá ti dé level yẹn sílẹ̀, wàá sọ pé ah, ó bá mi jìyà o, torí ẹni tí mo ṣe ń pamper o.
You said plans.
Wàá kàn lọ níjọ́ kan, wàá kàn dé báyìí ni, wàá kàn gbé ọmọ wa ni.
Bó ṣe sọ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Yeah, baby, I know.
It will be. Okay, you know what? Gbogbo nǹkan tó ti ṣe kọ́ ti jẹ́ kí inú mi dùn, ọkàn mi dẹ̀ wálẹ̀.
Yeah, I know. Yeah, mo mọ̀ ojú kan ó dàbí pé ojú nǹkan mi bákan bákan.
Ìwọ àti fóònù yìí ó lè tẹ́ paṣá, Ọlọ́run ló mọ̀ èyí tó máa tẹra ẹ̀ pánú ìwọ àti ẹ̀.
Ìgbà tí mi dẹ̀ wá rí nǹkan tẹ̀ nǹkan ká níwọ̀ tiẹ̀ wá ń bì báyìí bóyá ń bá rí. Orin pọ̀ gan.
Yeah.
Ó mọ̀ pé mo kọ̀ lẹ́lẹ́kan pé mò ń fọṣọ. Ṣó believe pé aṣọ tí mo fọ̀ gbogbo ẹ̀ ó ti gbẹ, mo ti wá ka wọlé.
Yeah.
Mo dẹ̀ wá ń wò ó pé ó mọ àwọn ọkùnrin ẹ máa ń ní one very good touch tẹ́ bá ń iron aṣọ. So máa wò ó pé àwọn aṣọ yẹn bóyá kò help me kó bá mi iron ẹ̀. So àwọn gaiters yẹn máa yọ dáadáa.
Ṣé kí ni mo gbà? I will do anything for you, babe. For you, babe.
You see, mo mọ̀ pé tó bá ti lówó náà bó ṣe máa máa fowó kẹ́mi lélẹ̀.
Má ṣe anything kan rárá, dìde bẹ́ẹ̀ yẹn jẹ́jẹ́lì fún mi lọ́wọ́ ẹ̀.
Miss Tokunbo Adebowale.
Who do we have here, Mr. Bankole?
Guess what?
What?
This gas.
What is it?
No, try now.
I'm not good.
Okay, we won the contract.
Wow!
I tell you.
Okay, why am I even surprised?
Oh.
Of course I know it's you. If anyone should ask me who is an estimation personified, I'll tell anyone who cares to listen that it's Mr. Bankole. So, kò yẹ kó jọ mí lójú because my dad already told me about you before I left the US. He told me how competent and diligent you are. So I shouldn't be that surprised.
No, I'm blushing.
Yeah, you should.
Actually, tí mi ò bá ṣe, ẹlòmíràn máa ṣe. And meanwhile, why tí mi ò tiẹ̀ fi ní ṣe gan? Your dad has been a wonderful father to me. Apart from he's my boss, he's been there financially, physically, spiritually, in all aspects. I mean, so why tí mi ò ní lè báyìí nǹkan tó ń sanwó ẹ̀ fún mi láti ṣe? And meanwhile, this is my father's company also. Iléeṣẹ́ daddy mi nìkan ṣe iṣẹ́ daddy ẹ̀ ti nìkan.
Thank you. And Bankole, iṣẹ́ ṣì pọ̀. You need to send some people to go and inspect the GTIT Academy project.
That I already did.
You did?
Yeah, so this year.
Wow. So nice of you. You need to give me your best at all times.
Trust me.
Don't get tired.
Yeah.
I trust you though.
God help me. Actually, this calls for celebration.
Of course. Trust me. I'll ring you up in your office very soon.
I trust you. Jump up, jump up, jump up. All right, I'll see you around.
Bankole, don't make me lazy.
All right, then.
We should drink up to that though.
All right.
Mm-hmm.
Estimate.
Daddy, I'm off to work.
Oh, good. All right.
Àǹtí, ẹ ní jẹun kí tó lọ ni.
Ṣápọ̀dà ni ẹni. Ṣé tẹ́bí bá ń pa mí ṣé mi ní mọ̀ ni? Ṣé mi ní mọ̀ pé ó yẹ kí n fún oúnjẹ síkùn ni? Kí ni tiẹ̀?
Ẹ má bínú, mo ní kí n.
Hey, hey, hey. Olówó jẹun. Wà lọ tiẹ̀.
Look at this idiot.
Don't mind him. Má dá lóhùn.
Ó dàbí ostrich. Alábòsí ni, eye service ẹ ti pọ̀ jù. Kán lè ló ń ṣiṣẹ́ nìyẹn o. Daddy, I'll see you later. I love you.
All right then. But make sure pé wọ́n pẹ̀lú Bankole sort.
I will. I'll try, I'll try.
All right then.
I'll try.
Put it nice there.
All right, thank you.
Be a good girl. Ah.
Good day, sir.
Hello, how are you?
Fine, sir.
Yeah.
You are Ṣèyífúnmi Badmus.
Yes, sir, that's my name.
Okay. Ìwọ ló wá ṣe wá.
Thanks.
Báwo?
Thank you, sir.
Yeah. You can have your seat.
Thank you, sir.
Yeah. Yeah. Ó ṣe mí láàánú wípé iṣẹ́ tó apply fún àní lè fún ẹ. You know, you have a very impressive record, a very good qualification. I mean, first class ló gbà jáde. Impressive. Quite okay. Sórí ìgbà wo ló ní wàá gbaṣẹ́ mọ́ èmi gangan tó bá ń bíbá yìí lọ́wọ́? You want to know why?
Why, sir?
Èmi gan tó bá ń bíbá yìí, yes, tútù ní ṣe jáde, second class lower.
Ẹ sir, mi ò mind any position. Bó jẹ́ security ni o, bó jẹ́ gardener ni o, sir. I don't mind. I need this job like yesterday, sir. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I have an aged mother at home tó dẹ̀ need upkeep from me. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sir.
Okay. Well, tí àyè bá wà níbòmíì, màá rántí láti pè ẹ́ since I have your contact.
Èyí kí ni gbogbo eléyìí? Ṣó yẹ kí n tún máa face gbogbo eléyìí ni? I've been everywhere, no job. Ẹ sir, ṣé mo lè drop CV mi, sir?
Yeah, why not?
Okay, sir.
There you go. Yeah. Okay, you can take your leave.
All right, thank you, sir.
Most welcome. You too. Orí o ti kó sẹ́gẹ̀ẹ́ wá gapá wá kó kíní sọ́run ṣe gbogbo ẹ̀. And he is not bad looking, he's good looking. Àwa dé, irú ìyẹn àwa dé. Very likely kí kan nínú àwọn ọmọbìnrin chairman kó wá lọ rí kó yó fún wàhálà wá dé. Àwa di chairman, àwa pè Mr. Shitu o, this Badmus o, àbí Ṣèyí fún mi o, I will now take, ah, man, ojúlá kò fi ń ṣọ́rí. CV ẹ̀ yìí will not see the light of the day. Trash can ni mo wá jù sí.
Why is this happening to us here? Ah. Kí ló dé gangan, kí ló ń ṣẹlẹ̀? Nílẹ̀ bàbá wa láti ń jẹ ìyà.
Good morning, madam.
Good morning.
Good morning, madam. Mo ti check in office the other time, but ẹ ti dé.
Good morning, madam.
Good morning, everyone. Good morning, Mr. James. Why did you come on to me like you wanted to devour me? Kí ló dé?
Good morning, madam.
Good morning.
I thought I just said good morning to everyone.
I did not hear.
Mi ò mọ̀ pé ẹ ti fi wà mí ni.
Wait. Did you just look at my behind?
Hmm? No, we do no such thing. That's all. I must say you look ravishing this morning.
Oh, thank you, Mr. James.
You're welcome.
Thank you for coming.
I'm not seeing anything now. Hey! Hey!
Oh my goodness. Huh. Ẹ wò, èmi ò pé ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ ní ibi iṣẹ́ wa yìí.
Ó léwu. But sincerely, I didn't see anything.
Ẹ dúró, ṣé wọ́n tún máa ń rojú ojú ni?
Ó ń béèrè. Orí tójú ẹ̀ ti pọ́n.
Mi ò rí nǹkan kan.
Orí lójú ẹ̀ pọ́n ẹ̀. Orí.
Ọ̀gá.
Good morning, madam.
Morning.
Mo ní kí wọ́n sọ fún yín pé I'll be starting my leave tomorrow.
Say that again.
I just said I'll be starting my leave tomorrow.
Mo gbọ́ ẹ̀, mo kàn fẹ́ kó tún sọ ni.
O tún máa sọ́nà tún fi gbéraga sọ̀rọ̀. Such arrogance. O tún wá repeat rẹ̀ pẹ̀lú attitude. You're so nasty, you're so rude. You walk into my office on a Monday morning to tell me you're going on leave on a Tuesday. And you expect me to jump up and pull my pants. Wá, ṣó ti ríṣẹ́ síbòmí ni? Mi ṣó ti ríṣẹ́ sílé epo kan tó ń gún ẹ̀ gàràgàrà tó fi ń ṣe yánmayànmá ń bíbá yẹn? Because I don't get it. Everything is with attitude. Kí ni? Kí gangan ṣé bàbá ẹ̀ ló ní iléeṣẹ́ yìí? Ṣé ti pa ni? Leave the job if you're tired.
For the records, mo ní 5 years experience and I'm in my early 20s. So in case ẹ bá gbé profile mi lọ sí any organization, wọ́n á gbà mí.
Jóná, ṣé torí pé wọ́n máa fún ẹ ní full salary ní ọkàn ṣe balẹ̀ pẹ̀lú leave tó nà? I will make sure to cut it into half. Mi ò ní jẹ́ kó fún ẹ full payment. Tó o ti jọ ẹ lójújù, I don't get it. Such arrogance. Get out of my office. Get out, please. Bọ́tà! Ah! Wo, èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú iléeṣẹ́ yìí, máa ní ẹ lára dáadáa, máa fàyè sú ẹ. Ṣe bó ìṣàkọni àbí? O fẹ́ jọra ẹ lójú, o fẹ́ gbéraga sí mi àbí? Wo, máa ní ẹ lára iléeṣẹ́ yìí, máa yẹ kó sú ẹ wá kúrò. Èmi gan tiẹ̀ ready láti lose ẹ̀nà tó ló mọṣẹ́ ẹ̀ ṣe, ṣùgbọ́n máa fàyè sú ẹ. Ṣèbí ṣákì lórúkọ ẹ, ṣákì yẹn náà ló ṣe wàá fẹ́ idiot.
Ẹ̀rí jẹ́ kí n gist ẹ̀. Àní tó bá rí bọ̀bọ̀ yìí, tó bá rí bọ̀bọ̀ yìí, I wish you are there.
Kí ló dé ná? Mo ní mi ò wá interested tí máa rí bọ̀bọ̀ yìí, tí máa rí bọ̀bọ̀ yìí dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Ṣé ìwọ ò tẹ̀ kí n read mood ni? Èèyàn fojú bẹ́ẹ̀ sọ́lá tẹ̀kan o ò gbọ́ àgbà tí mo la gbogbo ẹnu náà.
Wo ní sùúrù, jẹ́ kí n gist ẹ̀ jàre, kí ló máa ń ṣe é pàápàá. Ah, gbọ́ gist yẹn náà, farabalẹ̀ kó gbọ́ gist. Ta ló ń pè ẹ́?
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ṣé o sì, why you sounding this low?
Mi ò bínú, kí ló ṣẹlẹ̀ ni mo bí ẹ́.
Kí ló tó ń sound báyìí náà? Ah, níjà ti tẹ́lẹ̀ náà. Mo ní kí n check on you náà ni.
Má bọ́dà àti wá mi ní sí around.
Ah, ní any issues lately, so why all this?
Mi ò ní sí nílé. Ah.
Hello? Hello? Ẹ̀rí Olúwa? Hello? Ah, Ẹ̀rí Olúwa, já fún mọ́ mi létí.
Ó dẹ̀ sọ̀rọ̀, ta ló ń pè ẹ́?
Ta ni ìwọ mọ̀?
Àbọ̀nkù kò sí kò sí. Now you are talking. Nǹkan tá à ń bá ìsọ láti jọ ọjọ́ iná lélẹ́yìí. Ìwọ náà kò wò ó. Èèyàn kan kọ̀ gùn tínrín á wá from nowhere. A máa wọlé, a máa jáde, a máa wọlé, a máa jáde, a máa wọlé, a máa jáde.
Ibo ló ń wọ̀, ibo ló ń jáde?
Jókòó síbẹ̀. Ìwọ náà kàn imagine. Tó yẹ kí bàbá olówó kan ló ń wọlé, ló ń jáde, ló ń wọlé, ló ń jáde, ló ń wọlé, ló ń jáde. Wọ́n ti mọ nǹkan tó ti máa achieve láti jọ ọjọ́ yìí. Kọ́ ló ń ṣe loving you olórí burúkú kan.
Bó mo ti mọ̀ wọ́n girl yìí náà. I give up.
Ṣó máa fi mí lẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ sílé ayé ẹ ni. Tí ẹni mò ń ṣe ọ̀rẹ́ mi.
Irú ayé wo rèé o?
Ẹ́
Lálà lọ́sàn àti lóru. Ṣó tún wá yẹ kójú mi kó rí bí wáyọ̀.
Oh, Tókunbọ̀, ó ní kí n yọjú sẹ́ni tó wọ́n.
Yes, that's true. Ẹ mọ́ fẹ́ rán ẹ létí pé kò jọ kó má gbàgbé láti yà ní house nípa federal government project yẹn.
Kò possible kí n gbàgbé náà, mi ò lè láíláí gbàgbé. Definitely I will do that.
Tó bá dẹ̀ d'Abuja, bá mi kíyàwó àtọmọ.
Oh, that's so sweet of you. Anyways, ọlá tiẹ̀ ní exams ẹ̀ gan.
Really? Ah, all the best to her.
Oh, thank you very much. I appreciate that.
Eh, ta ló máa gbé ẹ lọ sí airport?
Oh, that. Mo ti pe cabman tó máa gbé mi. Because mọ́tò mi ní little fault. Mi ò rò pé bọ̀bọ̀ yẹn máa bá mi kí n tó lọ.
Oh, good. Okay, that's fine.
I'll see you around.
Yeah, take care of yourself. Bye-bye. Hallelujah. Oh, Mr. Bankole, you have arrived. Ta ló ń sọ̀rọ̀? Accident? Where? How? Jesus! He died! Thank you. Thank you. He died. Mr. Bankole is dead. Oh my goodness. Oh my God.
Good day, everyone.
Good day, ma'am.
I'm sure we're all aware that we lost a great icon in your department, Mr. Bankole. However, work must continue. So we need a replacement for him as soon as possible. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ náà pé a bid fún contract lọ́dọ̀ federal government and a máa bẹ̀rẹ̀ sí ní execute ẹ̀ láti next month, which is a month from now. We need someone very competent with at least 5 to 7 years experience. If you agree with me, Mr. James.
Yeah, absolutely.
Also, I need to inform you that the contract will be in two phases. The first one is over 200 million, and the second one is over 100 million as well. So now you know it's no child's play. Thank you. Eniola, did you get my pizza?
Oh, I'll do that right away.
That's it. I think that will be all. Iwo, Shaki.
With all due respect, ma. My name is Bimbo Badmus.
Ṣé o jẹ́ Shaki ni? Is Shaki not your name?
Yes, Shaki lorúkọ mi, but I filled in Bimbo Badmus.
Whatever your name is, I really don't care. See me later in my office when you're done on your table. You're crazy. Wàhálà tí ẹ bá jálẹ̀kùn. Ó ṣe la mọ́ mi lórí àbí kò sọ̀rọ̀ padà sí mi wéèrè. Wọ́n máa ṣàkó òṣì, wọ́n máa pòpò òṣì. Ṣákì dẹ̀ ló ń jẹ́. Nínú ìtọ́jà ẹ̀, àwọn ṣàkóṣàkó pèpè. Wọ́n máa ṣàkó òṣì, wọ́n máa ṣe posh posh níbi iṣẹ́. Ọpẹ́lọpẹ́ bank transfer tí mo fẹ́ ṣe fún táṣírí ẹ̀ fi tú pé Ṣákì ní mi dùn nínú. Wọ́n máa ṣàkó òṣì. Excuse me, ma. Excuse me, madam. Idiot. Nǹkan tí máa ṣe fún ẹ lọ́fíìsì wa gbà. Ṣákì is your name and Ṣákì it will be. Ṣákì Badmus tó sọ̀rọ̀ ẹ̀ di Bímbọ́ Badmus. Idiot. Who is that? Are you mad?
Sorry, ma.
You're cleaning my office at this hour. Timothy, resume.
I'm sorry, ma.
Are you mad?
I'm sorry, ma. I'm sorry, ma.
I said get out!
Sorry, ma.
Are you mad? How did I employ mad people in my office? Get out, please. Get out! How did I employ so many mad people? Oh my goodness. Ẹni. Ẹniọlá.
Ma.
Kí ló tí fóònù máa ń take gbogbo time ẹ̀ náà?
Ẹ má bínú ma, mi ò gbọ́ yín ma.
Nǹkan kan wà tí mo fẹ́ bi ẹ́. Ṣé lóòótọ́ ni pé mo burú? Kí làwọn èèyàn máa ń sọ lẹ́yìn mi náà?
Nípa yín?
Mo máa ń gbọ́ táwọn kan máa ń sọ pé mo burú. Àwọn kan máa ń ní mo saucy. Àwọn kan máa ń ní mo nasty. Àwọn kan máa ń ní mo wà nonchalant. Àwọn míì máa ń ní mi ì mọ̀rọ̀ sọ. Ṣé tòótọ́ ni? Kí ló dé tó ń yúnra tó ń mi orí pọ̀? Alábòsí òṣì. Like you're not one of them.
Ah, mi ò mọ nǹkan kan pa ẹ̀ o.
Anyway, I really don't care. Nǹkan tó bá wù mí ní kẹ́ sọ. As long as tẹ́ bá lè sọ lójú mi, so it's fine.
Well, are you ready to leave?
Yes, ma'am.
Yes, ma. Iṣẹ́ ò tiẹ̀ wọ́n ṣe mọ́ rárá. Ká máa lọ lé ni. Get my laptop into the car, mind. And make sure not to forget my phones and your laptop yẹn àti báàgì mi bá mi ní mọ́tò.
Yes, ma'am. Your laptop àti bag mi ká mi ní mọ́tò. Make sure you don't forget my phones.
Kí ló dé gangan, kí ló ń ṣẹlẹ̀? Ilẹ̀ bàbá wa láti ń jẹ ẹ̀yà. Ṣó yẹ kọ́mọ ẹlẹ́ran máa jẹ́gún? Ṣó yẹ kọ́mọ aláṣọ máa wàkísà o? Ṣó yẹ kọ́mọ ọba kó wá máa ṣẹrú o? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Estimate, estimate.
Màámi, báwo wà lọ́jà?
Ẹnu ẹ̀ láwa yìí jàre.
Pẹ̀lẹ́ mọ́.
Ẹbó ló tún wá ń bọ̀ báyìí nù yìí?
Màámi, mo máa ní lọ rí ẹ̀rí Olúwa nílé màá ní. Ni màmá ẹ̀ bá sọ pé ó ti travel.
Ẹ̀ẹ́n, àyíbó ló wá lọ tí ò dágbére fún ẹ?
Lọ síbo? Àní mò ń gbóhùn ẹ̀ lábẹ́lẹ̀ nínú ilé bí màmá ẹ̀ ṣe ń sọ fún mi pé ó travel.
Kí ló dé tí yẹn ń parọ́?
Sí mi ò, mi ò mọ̀ o.
Gbàjáre ọkọ mi.
Ṣadé o ṣé. Sú mi o màámi.
Ẹ wo mọ́ tó máa ṣẹlẹ̀, ìwọ ṣáà ṣe báyìí, fọkàn ẹ balẹ̀ o.
Ọ̀dà màámi.
Ṣó mọ̀ pé ẹ̀rí Olúwa náà ń ṣọmọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Èmi á pè, màá béèrè nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́.
Bóyá dẹ̀ lè sọ fẹ́yìn o.
Pẹ̀lẹ́, ibi tó wá múwèé lọ báwo wá ni?
Yes ma. Ah, bákan náà ni o, gbogbo ọmọ ní ẹ ṣáà drop CV ẹ o, àwọn máa pè é padà, bóyá tó bá máa pè mí lọ́la. Màámi, ó ti sú mi, ó ti sú mi.
Á pè, èmi mọ̀ ni ibẹ̀ gbogbo tó wà nílẹ̀ yìí, Ọlọ́run á gbàdúrà láìpẹ́ ayé.
Ah, lágbára Ọlọ́run màámi, Ọlọ́run ni. Ah,
Pẹ̀lẹ́, kí ló máa rí jẹ báyìí?
kò sí nǹkan tẹ́ bá fún mi tí mi jẹ, àbí èyí tí mò ń wò yìí náà déédéé náà ni.
Mo tiẹ̀ ti dáná lẹ̀ nílé, ṣùgbọ́n bóyá kọ́kọ́ fi eléyìí ronú ná kí Ṣadé lọ kó lọ bẹ́ẹ̀ gbé oúnjẹ ilé wa.
Ẹ bọ̀ ẹ bá ń fi ata yẹn, ẹ mọ bá ta yẹn ṣe máa ń ta yẹ́rìyẹ́rì yẹn, ìyẹn ni màá fi jẹ.
Àtètè lówó kì í ṣọ̀lẹ Ọlọ́run mi.
Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o, Ọlọ́run mi. Ìwọ ni màá sìn títí ayé o, àmín o, màámi ẹ kú lé máa.
Káàbọ̀ ọkọ mi,
Mo bá yín, màámi, mo ti ríṣẹ́.
àmàdúpẹ́ irọ́ ni.
Màámi, Allwell and Company pè mí bí mo ṣe ń bọ̀ nísìn, wọ́n ní kí n resume lọ́la.
Kábíyèsí Ọlọ́run, irọ́ ni o.
Olúwa ṣeun, bẹ́ẹ̀ ni.
Mo ní bẹ́kún bá pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Èmi mọ̀ pé Ọlọ́run mi máa ń gbàdúrà ni. Ọlọ́run ò kì í tọ́jú àdúrà sẹ́gbẹ̀ẹ́ kan, ó bá ti ń gbà báyìí, ó máa ń gbọ́ ni. Mo dẹ̀ sọ fún mi ní kò fọkàn ẹ balẹ̀ pé Ọlọ́run á ṣe, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe báyìí.
Ẹ wò màámi, mi ò ní ṣe aláìgbọràn sí yín mọ́ láéláé. Ẹ̀yin ní ìyá tó ń pè ní ìyá, ó pé ẹ dúró tì mí, ẹ fàdúrà tì mí, Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú ẹ ṣeun gan.
Àmì Ọlọ́run, ọ̀lẹ́ ọkọ mi. So ìgbà wo wá ló máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà báyìí?
Ah, màámi, tí ṣò bá ń pẹ́ ẹni kó ń pẹ́ṣẹ̀ ọlá ní o.
Ìyẹn náà dà, kò sí wàhálà. Kò pẹ́ bí mi kan ṣe ń wọlé rè pé kí n palẹ̀ mọ́lẹ̀ gbogbo ohun tí mo fi pàtẹ, kí n tó lé, kí n dẹ̀ bomi sára, kí n lọ dáná tá máa jẹ. Nígbà tó tẹ̀ ti dé báyìí sí, ló tún máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Màámi,
Máa tètè jí láàárọ̀ ọ̀la, màá lè dáná nǹkan tó máa gbé lọ bí iṣẹ́ fún ẹ.
ẹ ṣé gan ni màámi, ẹ ṣé màámi.
Ọ̀yá, ọ̀yá lọ bomi sára.
Màámi, ẹ ṣé.
Ah, ìwà ló tán.
Ẹ Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o.
Bẹ́ẹ̀ni, wọ́n ní máa ṣe ìwà ṣe.
Olúwa ṣeun ńlá tẹ́nìkankan ò lè ṣe, bàbá ti ṣe o, torí náà mo yìn ọ́ pé mo wà láàyè. Kò lè lè má. Olúwa ṣeun ńlá tẹ́nìkankan ò lè ṣe, bàbá ti ṣe o, Yeah. Iṣẹ́ o, torí náà mo yàn pé mo wà láàyè. Yes, I guess I'm good to go. Okay. Àwọn ṣé wàá yìí kùn bí báyìí? Mo lè jọ ìlú. Yeah, okay.
Okay, fast forward. Oh, Mr. James. Please sit.
Oh, thank you.
Good day, madam.
Ta lélẹ́yìí tí bàtà ẹ̀ dàbí ṣàkúṣàkú yìí?
Actually, ma, he's a very cool guy, and Emma with his dressing it. It's someone people that sham sham and moving from one place to another.
I see you are his mouthpiece.
My name is Seyi Funmimo. I am an estimator.
You sure are.
I backed first-class degree from the University of Lagos in quantity surveying, otherwise known as estimating. And
Hello, mister. What did you call yourself again?
my name is Seyi Funmimo.
Save yourself the epistle, because I sure don't need it.
Sorry, ma.
Daniela, what do you think?
Bó fi òpó máa lè ṣe iṣẹ́ yẹn.
Okay, let's see. Well, we have a project at hand. And maybe I'll give it to you to try you. But if you fumble, you'll be in trouble. But if you prove yourself, well. But till then, you'll be a contract staff here in our establishment until you're able to prove yourself worthy of being a proper staff.
Thank you, ma.
You're welcome. But please, the next time you show up in my office, be sure to dress up. This is garbage. Mr. Jones, thank you for coming.
So, ma, can I put him through on the necessary documents?
Yes, please. Give him all the necessary documents to go through and prove himself. At least let him prove his worth.
Thank you so much.
Yes, Mr. James.
Thank you very much, ma.
By the way, Mr. James, I like your shirt.
Oh, thank you so much, ma.
And you, do yourself a favor to get an iron.
Okay.
The next time you come to my office, be sure not to look like this. You look like garbage.
I'll do as you say.
Yeah.
Thank you, ma.
Thank you, Mr. James. Have a good day. Hey. Oh, look at Baba yẹn jọ Kelvin.
Ta ni Kelvin?
Ex-boyfriend mi tó wà ní America before I left.
But Ṣèyí fún mi lórúkọ ẹni yìí. Kò ń ṣe Kelvin.
Mo yọ gígùn ojú ni mi fi mọ̀ pé ṣe ìfún mi ló dúró kí n ṣe Kelvin.
Ẹ má bínú ma.
Who do you even think you are? Pé mo tẹ̀ ń fọ̀rọ̀ mi lọ ẹ̀gàn. Do you think you're my friend? You are my PA. Remember that. Get up. To your office. And then next time, don't dress like this to my office. Yes, cover this thing. Ó dà pé mo ti ń fún ẹ friend hand jù ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Please to your office. And don't show up in my office again until I call you. Yes? Yes.
The work you are doing over there, I was wondering the materials you have to provide.
Yes, in fact, in the next few days, I'm gonna cast the reinforcement from columns because now we have the reinforcement now. So I can ṣe form work here, tá bá ti ṣe form work here, I'm gonna mix concrete and then pour it fún gbogbo ẹ̀. So by tá máa fi ṣe lé in 3 days, then we'll move to the lintel. From lintel, beam, then from beam we go to the roof.
So because I need all these materials because I order materials very on lower. So I need I just.
I hope you saw the transfer I made to your account. Yes.
Ẹ kú iṣẹ́ o. Bàbá ẹ kú iṣẹ́. Gbogbo yín ẹ ṣáà láti fẹlẹ́ yìí ṣe owó.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé wa o, ẹ ṣé o.
Bọ́ sí kó jẹ́ kó.
Ẹ ṣé o. Kí ló dé?
Èmi láyé mi.
Kí ló dé?
Ẹ máa jà kú ni.
Filled up already. So la ṣe ní pé àti bí ti kún pé the remaining kọjá síbẹ̀.
Kọjá síbẹ̀.
Bẹ́ẹ̀ so that òun ló máa jẹ́ kí iṣẹ́ wa tètè yà ṣó ti yé yín. You can always come. So quality ni. Yes, iṣẹ́ mi ni, so I know what I'm saying.
I trust you guys, I trust you guys because your due diligence, I trust you guys.
So quality ni. Definitely. I don't need lose some standard materials fún yín láíláí.
This is very good.
Yes.
I will still send him to you.
Okay, sir. Okay, sir.
Ó jẹ́ pé kó tún lọ mú sìgá kó máa fa sìgá gbòòrò. I will send you to them. Tó bá ti dé ní mọ́tò sí, I will still send him to you.
Okay. Àwọn tí ẹ̀dá engineer ti ẹ̀ lọ́pọlọ tó gbé electrical details fún ground floor lighting layout gbé mọ́ steel roof trusses. Okay. Ọ̀pọ̀ ẹ̀dá ń sọ pé height beam yìí ó ju 5 meters lọ. Mo dẹ̀ ń sọ fún pé 5 meters ló wà ní drawing. Ibi tí mo ti ń lọ gbọ́ngàn ni the roof covering. Okay. Eaves 1.02 ní eaves ẹ̀. Ẹ yẹ ká lè fi eléyìí náà ṣiṣẹ́ lọ́la. We have the sections and we have the details, so we can work with this for tomorrow's meeting. Alright, no wahala, eh? Okay, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ah, thank God we won it. Ah, that's just, ah, thank God. Ah, all right, báwo?
Alaye.
How you doing?
Ó mọ̀ kó tó máa ń ṣe tó máa ń fọ́ nísìnyí. Tó máa jẹun wẹ́rẹ́ bí èrè. Ó mọ ewúrẹ́. Bí ewúrẹ́ ṣe máa ń ṣe ọ̀rẹ́. Arúgbó ẹ̀ Ọlọ́run jó dáa.
Ó mọ nǹkan tó ń dùn mi, guess what?
Kí ló ṣẹlẹ̀ kó jáde sí bóyá lọ?
We won that contract.
Oh my goodness! Olúwo ṣe o. We won that contract. Yes. Ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, that's good, that's good. Afa, ṣé ti pé madam?
Ṣé wọ́n ti pé contract méjì ni madam sọ̀rọ̀ nípa ìta lọ ṣe? But man, ó ṣe mí lànà yẹn kan péré la rí win nínú ẹ̀.
Ẹyọ kan. Ah, ọmọ kí ló tó ń sọ̀rọ̀ báyìí, jẹ́ ká ṣọpẹ́ tiwa. Ah, àtọ́nà àtọ́nà ain't bad now. Ẹ ṣé wò mọ́ ni a bid fún nǹkan méjì. Wọ́n dẹ̀ fún alẹ́ ẹ̀kan bẹ́ẹ̀. Ó yẹ ká dúpẹ́, it's worth celebrating. Ọ̀gá gan-an tó bá gbọ́ inú adún yàtọ̀ lẹ́nu. Gbogbo ẹ̀ máa pariwo wá ẹ̀.
Man, I am so overwhelmed.
Ọmọ.
I'm so overwhelmed, man. You know me do, man.
You're overwhelmed. I am happy too.
Seriously. You know what?
Yeah.
Let me go. My host there.
Uh-uh. Èmi lọ̀gá ni.
Outside office. Outside office.
Ó ṣe jẹ́ host ọ̀gá.
One on one.
Ọ̀gá ló jẹ́ ká jọ host papọ̀ kó lè fi, kó lè appreciate wa more, kó lè fi kún salary wa, ká tún máa be happy jù báyìí lọ.
Mr. Man, mi mọ̀ ń pa nǹkan tó ń sọ òwú sílẹ̀.
Ọmọ yìí Àfi bí arúgbó. Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi nínú ọgbà yìí.
I think we've got all we wanted.
Hello? Mr. James. Ẹ káàsán. Oh, really? Ah, okay, màá sọ fún wọn. Ó dà wọ̀. Ẹ Bàbá Gàdá àṣà o. Ẹ. January to December.
Kí ló ṣẹlẹ̀?
Ah, good news. I need good news. Ah. Ṣé fún mi to win contract yẹn?
Really?
Yes.
Ṣé méjèèjì?
Ah, rárá, tó ní 200 million yẹn.
Ìyẹn ló wá ń jọ sí. Tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di nuisance ní supermart. Bóyá kó kúkú lọ gba olórin kẹ tó full band stage.
Ṣé gbogbo ẹ̀ mà?
Mm-mm. Ìdajì ni. Ṣá máa ra gbogbo ẹ̀, a máa sanwó half ni. Àbí what kind of stupid question? Ṣé everybody ṣe bí nuisance lé nìyẹn náà? Wọ́n sọ fún ọkọ bá mi nu mọ́tò, I'm not really not in the mood anymore.
Àǹtí, kí ló ṣe wọ́n? Are you silly? Kí ló fẹ́ fà yẹn? Ah, set ẹ̀ níwájú. Ṣo normal ṣá?
Ẹ má bínú o.
Jọ dá mi lóhùn jàre.
Wánú, kí ló ṣe tẹ́nìkan ṣe rí? Eh? You're just an incompetent nincompoop. Kí ló rò pọ̀ jẹ́ náà? Kí ló ń jọ ẹ́ lójú? Àbútá Ẹniọlá yẹn wá ń jọjọ ẹlẹ́yà ní supermart. Ẹ ti gba contract, ó ti jẹ lọ lójú ara ènìyàn. Wait, what are you being paid for if not to win contracts? Ó rò pé kàn wá jẹ milk and honey ń bí báyìí, àbí? Wọ́n ti ṣí company kan tó kò máa milk off them. Eh? Anyway, mi ò tẹ̀lé blame ẹ̀ náà ìgbà tó tiẹ̀ ti ń change aṣọ sọ. You think you're one biggie of a person. Look here, I need more of you in this office. I need you to do more work. I need you to win more contracts. Work, work and work till you die or till you retire, whatever. Just work.
Yes, ma.
Now get out of my office. Ah, kí ló dé tó slam ilẹ̀kùn mi bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Jeez. This guy is full of.
Kí ló dé tó rí báyìí? Ẹ́ ìyẹn ara ẹ̀ ń ṣe báyìí tí inú ẹ̀ báyìí ló máa ṣe. Ọ̀rọ̀ kan náà máa sọ lẹ́nìí ojoojúmọ́, ìwọ lónìí, ìwọ lánàá, bí ẹ̀kọ́ àpọ̀kọ jẹ. Kí ló dé tó bàjẹ́ báyẹn? Àwọn èèyàn ara nǹkan lọ́wọ́ ẹ̀ wá mú chẹ́ǹjì wá tọ́jú ẹ̀ sọ bí kí ló fẹ́ fi yẹ ṣe?
Ẹ má bínú.
Má ní kí má bínú jàre. Tó bá ti ṣiṣẹ́ ibi tó ẹ̀ má ní kí ọ má bínú. Ẹ kí má bínú ẹ, kí ló fẹ́ dà fún mi? Ṣé lànà má bínú ló sọ? Ó ṣe ń jẹta má bínú ló sọ? Ó má bínú iná ni. Ìkà ló máa ń ṣe bẹ́ẹ̀. Torí tó bá ti ṣe nǹkan tí ò dá tẹ́lẹ̀ ẹ̀ tàbátà ti bẹ̀ wọ́n, ó ti tọ́nu wọn nìyẹn. Gbogbo yẹn ló ń kọ́ńplé lójoojúmọ́ tó bá ti rajà lọ́wọ́ ẹ̀, àdúrà bíi pé kọ́ má padà gba change money. Akílódé tó fẹ́ ní kọ́kọ́ kọ́sọ́mà fún mi ni.
Ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Báyìí ló sọ jàre, ìwọ ìkà bẹ́ẹ̀ náà mo rẹ lọkọ lọ́ba mi gbowó àjọba orí yẹn ó gbà wá tì. Ó kọ owó lọ́kọ́ dẹ̀ mú bẹ́ẹ̀ wọ̀ fún owó dúró lọ́wọ́ ẹ̀. The next thing tí ó bá náà òun fi kún owó ọjà bó fi ṣe kankan ni. Nínú wà burúkú ò nìyẹn. Ẹ gbẹ́nu tó bá tó yẹ kí n má bínú, mo lè gbá etí ẹ̀. Tí bàjẹ́ oṣù jù bọ́tà jáde ta ó ní kaba gẹ̀rẹ̀yẹ ó ju dùndún tá à ń dín àtàkàrà lọ ní tẹ kó sí kaba tó tó yìí. Ó kó sí kaba gẹ̀rẹ̀yẹ ìmọ̀ bí abẹ́ apalọ̀ ní mo ṣe tá pé arígìsì títà ṣerun yà sórí onírànà aṣẹ́wó oníṣekúṣe ọmọ Ghana àfikàn yòókù àfikàn yòókù sábẹ́ aṣọ dáadáa. Ṣe fún mi. Ṣé o gbọ́ bí ṣe mọ bọ́mọ wíwí látẹ̀kọ́ ni tó ṣe fẹ́ pé òun tí ó tiẹ̀ òkè rárá síbi ẹ̀ka lọ́pàá nípò kájọ bọ́mọ wí kó lè mọ nǹkan tó ń ṣe ò dání ó dẹ̀ ṣe fẹ́ pé ò gbọ́ ṣe fún mi.
Màámi, àìwò mi ò sí in the mood. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò tiẹ̀ kò bá mi rárá. I'm not in the mood.
Not in the mood. Kí ló ṣe? Kí ló ṣe?
Màámi, inú mi ò dùn. Inú mi ò dùn rárá rárá. Ọmọ Tòkunbọ̀, ọmọ ọ̀gá mi ní ọ́fíìsì ni. Kò sí nǹkan kan tí mo lè ṣe báyìí tí mo ṣe dáadáa lójú ẹ̀. Kí n gbélé mi ò mọ̀ gbé ni, kí n ṣe yẹn mi ò mọ̀ ṣe ni. Kí ni mo tún fẹ́ ṣe tó fẹ́ tẹ́ lọ́rùn, màámi? Ń kọ́ mi lóminú, ó dẹ̀ ti sú mi.
Ìyẹn ló wà jọ ẹ lójú. Ọ̀rọ̀ àwa obìnrin ò ló ń ká kú báyìí. Òun ló gbé, òun ló gbé gẹ́gẹ́gẹ́gẹ́. Ó ṣàwọn bá obìnrin lèmi náà. Ó ṣàwọn bá ṣe máa ń ṣe. Àwọn òpó afẹ́ wo, afẹ́ jẹ́ kó mọ̀ pé òun lọ̀gá ni. Afẹ́ kó yẹ pé èmi lọ̀gá o, ẹ gbọ́dọ̀ gbọ́ràn sí mi lẹ́nu. Àbí jọ dúró. Kò sanwó oṣù ẹ̀.
Wọ́n san dídé omi ní parọ́ o.
Ṣé o gbàṣẹ lọ́wọ́ ẹ̀ ni?
Rárá mọ́.
Ó fẹ́ suspend?
Rárá mọ́.
Kí wàá lè tuntun darí láàmú? Dámilò, kí ni ìdí tó fi ń darí láàmú? Wò ó, kò máa ṣe bí wọ́n ṣe ń ṣe lọ. Láìpẹ́ láì jìnnà, á bẹ̀rẹ̀ sí ní dáadáa tó ń ṣe. Kí ló wá ń darí láàmú sí?
Màmí màálẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ ṣé mọ́.
Ṣé ó pawó oṣù ẹ mọ́wọ́ ni?
Rárá mọ́.
Ó yọ ọ́nú owó ẹ.
Rárá mọ́.
Kí ló wá ń darí láàmú fún? Àwọn ohun tí ẹ ìyẹn ló wá fi kẹ́ ọ torí mo mọ̀ náà pé gbogbo bí ṣe ń bá ọmọ yẹn wí wà á ti dà sí ẹ̀yìn ẹ̀ ló dé máa wà. Mo dẹ̀ wọ́n pé nítorí wà lẹ́yìn ẹ̀ dùndún mi lọ́jọ́ ń jíjẹ.
Ah, màámi, ẹ wo bí tẹ́ tún gbọ́rọ̀ lọ.
Ẹ̀yìn ẹ̀ ló máa wà. Mo yá pọ̀ sọ sí.
Màámi.
Ìwọ ló mọ̀ ó kájú rojú bẹ́ẹ̀ lọ ṣáà fi bẹ́ẹ̀ fún mi ní nǹkan tàjọ sọ láàárọ̀ yìí.
Màámi, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni màámi. Ẹ pẹ́ fún mi.
Màmí
Pẹ̀lú èyí tẹ́ ṣe, màá tún double owó tí mo fẹ́ fún yín.
ẹ̀ mo jẹ́ ọkọ mi bá jẹ́ ìpele yá rẹ̀
Ṣebí pé màá di ọ̀la àbíjọ́ ló máa nídẹ̀ẹ́.
weekend
Tó bá di àárọ̀ ọ̀la kí n lọ ṣe máa fún yín.
ó ṣe kárí ọkọ mi. Ẹ ó balẹ̀, ó balẹ̀.
Ọkàn yín ti balẹ̀ sí. Ẹ ṣé màámi.
Message you there. Ah. I really love you, but due to your attitude and your impatience, you can never be humble to any man. Ah. I have traveled out of the country and purposely did not tell you. So I'm using this medium to tell you it's officially over between us. Ah. Ṣé lè crazy ni? I will always love you. Oh, ẹ gbà mí. I don't know. Ṣé bọ̀bọ̀ yìí crazy ni? No, who does he think he is? Àwọn ojú jẹ́ kọ̀bọ̀ bú tí wọ́n ń dẹ́kọ̀ ẹ̀ kéré. Kí ni? Ẹ̀dùn, show me ni. Is it really over? Ṣó ti jilt mi ni? Ṣó fi mí lẹ̀ bẹ́ẹ̀ yẹn ni? Kò yé mi o. Let me read it again. It's over between us. Is it really over? Ah, kí ni mo ṣe now? Why would you tell me it's over? Iṣẹ́ yé mi o. Báwo lọkùnrin ṣe máa fi mí lẹ̀? Èmi ló yẹ kí n kọ́kọ́ sọ fún pé it's over. Obìnrin ló máa ń sọ̀nà. Ai, ó ká mi ṣá. Okay. I'm gonna text you back and tell you that. I sent my message yesterday. Network ni ò jẹ́ kó deliver. So it's over. It's been over since yesterday anyway. It was over yesterday. Idiot. It's over. Over and out. Oh yeah, oh yeah. Oh yeah now.
Madam, ìgbà kí
And what is the meaning of this?
Mi ò ṣiṣẹ́ mọ́ ni.
Okay, tó bá tiẹ̀ ṣiṣẹ́ mọ́, ṣé èmi ló máa ń fún kì? O mọ àti lọ bá secretary kó tender resignation letter kó sọ pé ò ṣiṣẹ́ mọ́. What's my business tó ṣiṣẹ́ mọ́? Wàá sọ fún wọn bẹ́ẹ̀ ọmọ right thing to do. What's the attitude about? Did you by any chance smoke something tó ń jẹ́ kó rí ẹ̀ máa yí?
Oh, Tókunbọ̀, àbí kí ló ń pè é náà? Wo màá nà ẹ́ perplex. Ṣé mi ló ń bá sọ pé ṣé mi smoke something? Ẹ jẹ́ ń sọ kíní kan fún ẹ. You be doing this for a long o. But èmi, me I'm not working again o. Tó bá yẹ pé bí air condition ló gbé mi dé fún mi dé yìí, èmi máa wà wọ. Tó bá dẹ̀ kọ̀ pé bí ẹ ṣe everything, màá nà ẹ́ bàjẹ́ bàjẹ́ tó pé kò sí anybody tó lè mú mi sí. Okay?
Just give me my key and get out.
Take your key.
Get out, please.
And let me tell you something. O ti gba kí ẹ o. Tí n bá pàdé ẹ ní any angle, any corner, gbogbo point tó ń gbà pátá gbogbo ẹnu mọ́ o.
Màá rún ẹ yamayama. Ó kí ni ìwọ? Ṣé yàtọ̀ sáwọn tí mò ń rún ni? Àwọn tí mò ń san 5 5K fún, tí mò ń san 3K fún, ṣó yàtọ̀ sí wọn ni? Jẹ́ kí n gbá yẹ ẹ̀ mú, màá rún ẹ ṣe léṣe. Kékeré ló ṣe rí yìí o, ṣùgbọ́n.
Just take your toutish act and get out.
Well done.
Who is that? Yeah, come here, come here, come here, come here, come here. Oh, bye. I'm gonna be jellyfish. Do you drive?
Yes, I drive. In fact, mo ti ń drive láti first year in University of Lagos.
Please, save the story. I knew you were going to tell a story about it. Take. You're taking me out now. Bye.
Madam, ní àwọn files containing sheets tí mo.
Bobo, get in and drive me out.
Okay.
Ṣé wọ́n ló níṣẹ́ ni? Get in. Ṣé bí kò ti gba salary ni? Ẹ máa ma ṣe yánmọ̀yánmọ́. Ah, Daddy, ibi lẹ wà ní.
My dear.
How are you?
Mwah.
I checked in your bedroom. Yes,
Hey, yeah, I was work today.
fine, thank you. Only that my driver left. But thank God for Sheyifumi. He came to my rescue. Òun ló gbé mi wálé.
O tún ti tán side ní sùúrù nìyẹn. Anyway, dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé Ṣèyí gbé ẹ délẹ̀. Ah, that reminds me, ǹjẹ́ o tiẹ̀ in any form kò compensate Ṣèyí fún mi?
What for?
For his hard work, of course. I mean, ìwọ tó ti ń ṣiṣẹ́ látìgbà yìí, contract mélòó ló dà tó mú wọ company? So, ó yẹ kó lè compensate.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Wọ́n ló mọ̀.
Daddy, I need to get to the spa. 5 o'clock appointment on for me.
Oníṣirò, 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 oníṣirò.
Tó mọ̀ jù yẹn lọ.
Irú ayé wo rèé o?
You knew you won't be in the office today, or they inform me. Ó dẹ̀ tí mo kí mo ní meeting at 2 p.m. Ó tún sọ fún mi. Ó dẹ̀ mọ̀ pé mi ní driver mọ́, ìwọ náà sí lọ́fíìsì. Báwo ṣe fẹ́ kí n ṣe arrange ara mi sìn? Look, let me let you know that you have a lot of work in the office, so you have to come. Kí ló ń sọ? Wo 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 wo. Eh? Yes.
Good day, ma.
Good day.
Mo ní kí n wá gba àwọn documents tá ló fẹ́ lọ fi ṣe meeting pẹ̀lú àwọn Chinese yẹn ni.
Oh, yeah. That's true. I don't know, right?
Okay, ma.
Ah, good. Then it means I don't have to get a cab anymore. Kò ṣáà sí ìyàtọ̀ láàrin wa àti Saheed tó ń wá mi. Àbẹ̀ ìyàtọ̀ wà láàrin yín.
Okay, ma. Tí ẹ bá ti ready, mo máa wà ní ọ́fíìsì mi, ẹ ránṣẹ́ sí mi.
Okay.
Good day, ma.
Mo ń gbọ́ ẹ, kí ló sọ? Ẹ mo ń gbọ́ náà. Ṣé o rí pé mo bá yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni? Look, mi ti ẹ fẹ́ gbọ́ kankan lórí fóònù. Show your face. I need to see you. Wá bá mi létí má parí meeting mi. Yeah, pè mí. Time tí má délé máa jẹ́ kó mọ̀. Yeah, bye. Kí mi pọ́n tí mi bá ti ready. Really?
Ah, wait a minute.
And who do you expect to carry this?
Sorry, ma.
Ó yẹ kó mọṣẹ́ níṣẹ́ o, and you should know your place.
Sorry, ma.
Mo gbé file dání, òde òde òun yan wọ suit, ṣé wọ́n ló fẹ́ lọ gbàṣẹ́ ń bẹ̀ ni?
Ẹ má bínú.
Well, need I remind you that this is a bigger contract, so I hope you're well prepared.
Yes, ma.
After me.
Thank you. Okay, ma. Digan lé bí ó ṣì.
Ṣé wo rí mi níwájú ẹ̀yìn?
Ọ̀gá, ọ̀gá, mo rí yín, mo ń wò yín báyìí.
Hello?
Ẹ jẹ́ kí n rọra wà bí ṣe wà, mo wò yín o, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe ni mo rí.
Ah, kí ló dé tó ń gbójú sílẹ̀ bá mi sọ̀rọ̀? Will you get up now?
Ọ̀gá, ẹ̀yin náà lè sọ pé kí èèyàn máa wò yín nítorí téèyàn bá tún gbójú sókè ṣe lè máa sọ pé wọ́n wò yín from behind. Mi ò lè fẹ́ wà láàyè.
Okay. Nuisance tó wà mí bá nǹkan. Wẹ́ẹ̀ ṣe é fún mi.
Kò wá lónìí.
Nuisance tó wà mí nǹkan.
Wọ́n lọ púpù, as in wọ́n lọ pù.
That reminds me. Kí ni wọ́n ṣe mí by 10 a.m. in the morning? Tíṣà ti bẹ̀rẹ̀. How many times have I told you pé kó máa clean before office hours? Kí ló ń ṣe bọ́ yìí now? Báwo gba ìtíṣẹ́ gan-an? Get the hell out of this place! Kí ló tó wọ́n ṣe?
I'm sorry, ma. I'm sorry.
Báwo ló ṣe ń yọ̀ níbi obìnrin báyìí?
Sorry, ma.
Oh my goodness! Yeah! Ademosu, I'm sorry, ma, I'm sorry. Má ṣe máa ṣe the same. Alabi, ṣó wá lánàá?
Uh-uh.
Alabi, see me in my office, please.
Now? You mean now? Ah! Ọ̀gá, kí ni mo fẹ́ yẹ kí n wá ṣe nínú ọ́fíìsì àwọn o? Kí ni nǹkan tó lérò pé kí n wá ṣe o? Àbọ̀gá ń fi ibi ṣe fi ni.
Mo ní Jésù, ọkàn mi balẹ̀, ẹ bá mi yọ̀, ọba mi dé, ọba mi dé. Mo ti gbé kíní ìbọlẹ̀. Ó dàgbé Ṣọlá ti bá mi gbé báàgì yẹn bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣé kò sọ fún yín?
Ó ṣàmùwé máa ṣe bálabàla, kò sọ fún mi. Láti wá bóyá ó ti ń dúró dè mí ta wọ. Èmi ti ń lọ.
Ok ma.
Mo ń lọ sọ́jà. Kí ló dé? Ó lọ bí iṣẹ́ ni.
Ah, àmọ́ wọ́n kọ̀ fún mi ní ìsinmi ọlọ́jọ́ díẹ̀ náà ní kíkọ́ fi sinmi. Bẹ́ẹ̀ni ma.
Kò burú ń gbà yẹn. Ṣé kò sáà ṣìṣà?
Ah, rárá mà, kò sí.
Kò burú. Tọ́jú ilé ìwé mi lọ́dẹ̀ mi nìyẹn.
Ok ma. Ẹ bá ń ra fruit bọ̀ ṣẹ́gbọ́n ma.
Kò sí wàhálà.
Hello, Ṣèyí fún mi.
Hello?
Ṣé o ò ní wá sọ́fíìsì ni?
Oh, ìwọ lè máa sọ̀rọ̀ báyìí. Hey, o ti gbàgbé bó ṣe máa ń sọ̀rọ̀ burúkú sí mi. Tí wọ́n máa sọ̀rọ̀ ṣàfùṣàfù, tí wọ́n máa tẹ̀lé yámáyámá. Bí wọ́n lè kan lọ́lọ́run dáyé fún. O ti gbàgbé ọjọ́ àti sùn. Wo jẹ́ ń sọ fún ẹ, mi ò ṣiṣẹ́ mọ́ ẹdíṣẹ́ yín mú.
Ẹ kí ni mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Wo jẹ́ ń tètè sọ fún ẹ, I am no longer interested in your job. Ọlọ́run máa pèsè èyí tó dáa, ẹdíṣẹ́ yín mú.
Bó ṣe yí fún mi, o ò lè ṣe báyìí fún mi now. Eh? We have 4 more days to go. You can't do this.
Ó dàbọ̀. Nonsense. Ṣé wọ́n nìkan lọ́mọ olówó yìí? Ga. Ah, màámi, ẹ gbàgbé nǹkan yìí.
Ọkọ mi, nǹkan tí mo gbàgbé mà ní mo ní kí n wá mú. Ọkọ mi, ṣe pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́ o. Mo lè sọ jù bẹ́ẹ̀ lọ, ó dàbọ̀.
Ẹ ṣé màámi, ẹ máa yáṣẹ́. Kí ló dé? Kí ló dé? Wọ́n lè kan ni. Kò sí nǹkan tó lè ṣe tó lè tẹ̀ ọ́.
Tí kò ṣẹlẹ̀. Ṣé fún mi? Inú mi ò ṣiṣẹ́ mọ́.
Ah, kí lẹ máa ń ṣe báyìí?
Bó ṣe ń tẹ́wọ́ kí làwọn ṣe bíi ti báwo? Do you know his house?
Rárá, but màá get it.
Ní kí secretary ṣí ibi tá a máa ń kó files àwọn staff sí. Look for his house address. Something. We need to go tomorrow.
Okay, ma.
Please. Niola, hurry up. Hey, I'm in trouble. Hey, I'm in trouble. This guy is crazy. I didn't expect this from him. He's so crazy. Hey, I'm in trouble. This is nonsense now. You just decided to leave work. What kind of nonsense is that? No, who does that? In an organization where you're being paid? You just decide to leave work. Ta ló ṣe rẹ̀? Ta ló tender resignation letter fún mo fẹ́ mọ̀? That is the height of incompetence now.
Are you done?
No, I am not. And you will listen to me for as long as I keep talking.
Okay.
I don't talk.
Tokunbo, let me tell you something. I don't have anything against you, but I can't work with you. Mi ò lè take gbogbo àwọn nonsense tó máa ń sọ sí mi yẹn now. Ah, ah, Ṣé kòkó ló pè mí ni? Mo mọṣẹ́ ìmẹ̀, mo kọ dojú wọn. So I know it very well. So I won't take any insult from you. Ṣó ti yẹ? I won't take any insult anymore.
Ah, bọ́lá ṣe fún mi, ẹ jọ̀ọ́ náà.
See, Eniola, I don't need your please anymore. My mind is made up. I am not coming back. I was about going up. Please, can you take your leave?
Ṣèyí fún mi, ṣe bí mo bẹ́ẹ̀ náà ni.
Tokunbo, my mind is made up and I am not going back on it. Mo fẹ́ máa jáde tẹ́lẹ̀ ni, so please, after you.
Ṣèyí fún mi, I'm sorry. We have just 3 days left. Please.
I can't. My mind is made up. Please, I'm going out. Yeah.
Really?
Yes. Okay. Please, after you.
Yeah.
Ṣe fún mi, má bínú. Ó mọ pọmọdé ṣì ní Tókunbọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe, ẹ máa kàn bá mi correct ẹ ni. Ẹ tó náà bá ní enough experience, ẹ á gbọ́n jù báyìí lọ. Hmm? Okay then, okay. Ó ṣe tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, no problem. Just continue to be the good boy you are. Hmm? All right then.
Daddy, how far? Any luck? Has he picked your call?
No, kò pick ẹ. Mo lérò pé bíbọ̀ ẹ ṣe é ṣe tí ó pick call tẹ tí ó pick tèmi, ó dàbí ẹni pé ó ti jẹ́ kó bínú pátápátá with your attitude.
Ẹ wò Daddy, my attitude aside, níbo ni mo ti fẹ́ rí estimator mi wò yìí? Eh, it's close already.
Ṣorí nǹkan tí mi fẹ́ sọ fún ẹ, Tókunbọ̀, ó ní wípé however you're going to do it, we must not lose the job. Gbogbo ọgbọ́n tó bá gbà fún ẹ, a gbọ́dọ̀ lose iṣẹ́. Gbogbo bó bá ti fẹ́ ṣe, ọwọ́ ẹ ló wà. Má tó bẹ́ẹ̀.
Uh-uh, Daddy. Daddy. Goodness, what am I gonna do now? He's not even picking anybody's call. Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? What am I gonna do now? Mo fẹ́ pè bá. Ṣebí 2 p.m. appointment wọn?
Bẹ́ẹ̀ni ma.
Oh, okay. It means I'll have to go myself. So maybe we'll have to.
We won.
Wait, we what? Wait, we what? But I thought he said it was 2 p.m.
Congratulations, ma.
Did you know about this?
Congratulations, ma! Congratulations. Congratulations.
Let's go, please.
Yeah! Àbígbà tó tẹ́. Ó tẹ́. Ó tẹ́.
But like seriously, no. Kàtẹ́ má ṣe é. Nǹkan tó ga ti ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò fọ́ ni o. Èyí ni òwú bóga ṣe múra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kò bá rí ìhòòhò ni. Kí ni tiẹ̀?
Gbogbo ẹ̀ wọ́n máa kàn ṣe gbogbo ojú mi ò rí nǹkan mi mọ̀.
Kò lè rí tẹ́lẹ̀, kò lè rí.
Àfọ̀gá. Ọlọ́run ẹ̀kújú ikú bá mi o.
Àwọn kò lè kó bẹ́ẹ̀.
Wọ́n wá padà sáàkì níbi iṣẹ́ yẹn.
Tó bá dẹ̀ máa kó bẹ́ẹ̀, ó kó bẹ́ẹ̀ náà nìyẹn.
Ẹ má jẹ́ kó bá mi. Ẹ ibo mo ti fẹ́ ríṣẹ́?
Yẹ ó kó bẹ́ẹ̀.
Ṣé wọ́n wá sáàkì níbi iṣẹ́ ni?
Well, as for me, I am classy, sassy, beautiful, and I've got 5 years experience nínú iṣẹ́ yìí.
Ọlọ́run ló ń burúkú làwọn ọ̀tẹ̀ sọ pé kí nìdí. Àwọn ọ̀tẹ̀ wọn ò ní ṣàwọn tó dáa ìwọ. Àtọ́dún tí mo ti mọ̀ ẹ́ tí mo ti débi iṣẹ́ yìí ló ti máa ń polówó ń polówó máa ń polówó ni. Mo máa kúrò, I want to live o. I'm classy, I'm beautiful, I'm this, I'm that. O ò dẹ̀ kú omi báyìí. Ìyẹn ò dẹ̀ ní kó ga increase salary ẹ̀ o.
Kí ló kún ẹ̀? Ṣọ́gbà ẹ̀, kí ló kún ẹ̀?
Jọ, níbo ni báírò mi wà nù?
Ó wà bẹ́ẹ̀ lọ Google.
Keyboard ńkọ́?
Ó wà ń ta.
Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí ọkùnrin kan ṣe. Èmi mọ̀ wípé bẹ́kún bá pẹ́ dalẹ́ ayọ̀. Ìwà tọmọ bá ń wù sóbì, àdúrà ni. Bí wọ́n bá ṣe dáadáa sóbì, àbá ń bẹ. Bó dẹ̀ ṣe dàkejì náà, àbá ń bẹ. Ṣùgbọ́n gbogbo ìwà dáadáa tó ń wù sí mi, èrè ẹ̀ ló ń kó yìí. Gbogbo rẹ̀ ṣe ń gbọ́ràn sí mi lẹ́nu, èrè ẹ̀ ló tún ń kó yìí. Kárí ọkọ mi.
Ẹ ṣé ma, I really appreciate everything you have done for me, ma. Ẹ ṣé ma. Kẹ̀dẹ̀ máa wò, I love this girl so much. I do love her.
Mo mọ̀, èmi náà mọ̀. Eré igi àṣekọ ẹmọ ẹdun.
Màámi.
Orí táwa gan fi ṣe bí òkúrò ń bẹ. Èmi náà ti rí i. Mo ti.
Tókunbọ̀.
I'm sorry. I really didn't know all what happened. Mo fẹ́.
Don't say anything. I am very sorry too. I shouldn't have reacted that way to you. I'm sorry.
I'm in love. Oh. I'm in love. Oh.
Mom, thank you so much.
Hey, I'm in love.
Thank you so much. Ẹ ṣé gan ni, màámi.
Oh.
Thank you so much.
Àyà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ṣé bàbá yín gbé ìwà? Jókòó ìyàwó mi, jókòó.
Estimate. Oníṣirò, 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 oníṣirò. Irú ayé wo rèé o? Lálàá lọ́sàn-án àti lóru. Ṣótú ayẹ kójú mi kó rí bí wá ẹ̀ o. But I know there is a man up there tó máa ṣẹkún mi dẹ̀rín o. Ó ṣùọ́ fún mi, ó dá mi lójú o. Mo mọ̀. Oníṣirò ni mí, ó yé mi o. Ọpẹ́ ló máa end story mi, ó dá mi lójú o. Àánú rẹ ni mo nílò, bàbá mi ò ṣílẹ̀kùn oore. Oníṣirò ni mí,